Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe o. Ikú ṣe lágbára tó, ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe.
Dákúrú alágíjà oògùn káàbọ̀.
Tá a bá perí akọni àfidàálẹ̀ gàràgà. Ẹni tí mò ń porí rẹ̀ yìí ni olóògbé Fàsásí Ọlábànkẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Dágunró Alákìjà Oògùn ló dágbére fún ayé ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2019.
Ọ̀rọ̀ ni ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe.
Bí eré bí àwàdà ní àìsàn tí wọn kò sọ ṣe bẹ́ẹ̀ tó tún múràwọ̀ ńlá nínú eré ìtàgé mìíràn lọ. Ṣebí tí kú bá máa pani aṣáàwá àkànfì kẹwọ́ ni. Ha ha ha! Ikú oró rẹ̀ dà gan-an, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
Ikú tí ó pa tálákà ní okòólówó ẹ̀jẹ̀ àsìn àgbàjá. Ikú wá ń wálé tó máa gbé lọ́rùn pẹ̀lú ayé o. Ikú ibà ti pa látọ̀dún mẹ́háyà ní ikú ibà máa pa àwọn òkèèrè.
Tí kú bá máa múni lọ, kódà kò ní kọlẹ̀kùn kó tó wọlé. Bí ó tiẹ̀ jẹ́ wípé Dágunró ti lọ o, àmọ́ àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe sílẹ̀ kò kú o.
Ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ní kíkú ṣàkáṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ lọ́jọ́ tí kò bá dé. Kàlẹ́rọ̀ ohun ṣẹ̀rí lọ́jọ́ tá a bá dé kì í yọmọ o lọ́jọ́ tí kò bára wa ó jọ. Kálímọ̀ kì í ṣàtàkì ní kíkú ó kà mọ́ wa lẹ́nu lọ́jọ́ tí kò bá wọlé dé wẹ́rẹ́ o.
Ǹjẹ́ ṣé ẹ rántí wípé ó ti kópa nínú àwọn eré ìṣẹ̀ṣe ńláńlá tó yọrantí tó sì làmìlaka dáadáa?
Iná!
Àwọn eré bíi Kàkà Kílẹ̀ Kú ní ọdún 2007, 2007, Ìkìlọ̀ Àgbà lọ́dún 2008, Inúnibíni lọ́dún ẹgbàá lé ní.
Orúkọ mi ni Àjàyí Àìná Dàda, tí mo jẹ́ akápò fún state TAMPAN nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gá mi Dágunró Ọ̀wá Àràwìrì, ẹni ò wáyé dáràn, pípélé àìfàkẹ́ ọmọ ẹlẹ́ẹ̀sí òkàrè o. Ọlọ́run á filẹ̀ dẹ́, á fọ̀run kẹ́ ẹ, gbogbo ohun tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Ọ̀gá mi tó dání ní iṣẹ́ tí mo kọ́ ṣe ní ìgbésí ayé mi 1993, iṣẹ́ tí mo padà máa ṣe Omi Òkú, wọ́n star mi nínú iṣẹ́ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan torí wọ́n jẹ́ kí ìràwọ̀ mi ó lọ sílẹ̀. Wọ́n kára àwọn ẹni tí wọ́n gbà mí níyànjú pé kí n continue iṣẹ́ yìí tí n bá mọ̀ pé ó wù mí ṣe dáadáa. Ikú wọn dùn mí gidigidi, ṣùgbọ́n àwáyé ikú ò sí, bí nǹkan táwọn náà máa ń sọ. Ọlọ́run ọba aláàánú jùlọ kó dùn ẹ̀gbọ́n wọn nínú, kó tẹ sáfẹ́fẹ́ rere. Àwa tá a kù náà, kọ́lọ́n kó ṣọ́ àwa tá a kù, kó má jẹ́ ká rógun àyọkú mọ́ nínú ẹgbẹ́ òṣèré wa. Dágunró, Bye bye, safe journey, good night.
Alhaji Bámidélé Adéòtí, akọ̀wé owó fún gbogbo ẹgbẹ́ òṣèré TAMPAN ní Nàìjíríà, National Financial Secretary. Ní àárọ̀ yìí ni a gbọ́ ìpè pé ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, Fàsásí Ọlábànkẹ́mi, tí gbogbo èèyàn mọ̀ sí Dágunró, pípé wọ́n síwọ́ṣẹ́. Bí ẹ̀gbọ́n ni wọ́n ṣe sẹ́gbọ́nrò náà ṣe mú mi. A jọ wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ nígbà tí mo wà lẹ́kọ̀ọ́. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe tí wọ́n ní bá mi sọ, kò sí nǹkan tí èmi náà fẹ́ ṣe tí mi ní bá wọn sọ, kó tó pé mo padà wá sí Ọ̀ṣun gẹ́gẹ́ bí ọmọ Ọ̀ṣun. Tí wọ́n bá dẹ̀ ti wálé, bá ti wọlé, bá máa pè wá ni àwọn máa lọ rí wọn. Ẹ̀ka àbọ̀ bó ni ìrìn àjò bọ́ọ̀ ló ṣe rí. Akàdédé gbọ́ láàárọ̀ mi wọn náà ó ti rẹ̀ wọ́n tí wọ́n fi jọ mẹ́ta tèmi ò wà wíwà tí mi ò gbọ́. Akàdédé gbọ́ láàárọ̀ ni wọ́n á pè wá pé wọ́n síwọ́ ṣẹ́. Ọ̀gá Dágunró jẹ́ ẹni tí gbogbo wa respect púpọ̀, torí wọ́n kó ọmọdé mọ́ra, wọ́n kó yàn mọ́ra. Kò dẹ̀ sí àfi nǹkan tó bá wà lọ́wọ́ wọn, tó bá ti wà lọ́wọ́ ẹni tí wọ́n wà lọ́wọ́ wọn, àfi tí ò bá sí ni wọ́n á ṣe fọ́kùnrin, wọ́n á ṣe fọ́mọdé, wọ́n á ṣe fàgbàlagbà, wọ́n ràn yàn lọ́wọ́. Kò sí nǹkan tó wà lọ́wọ́ wọn tí wọ́n lè ná fún yàn. Tí ò bá sí, ẹjọ́ mọ̀ pé kò sí ni. Tó bá wà, ẹjọ́ máa mọ̀ pé ó wà. Sọ akàndédé gbọ́ pé wọ́n kú ni àwa náà ti gbogbo ẹ̀rí pé gbogbo èèyàn ti pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti wà ń bí, ọ̀pọ̀lọpọ̀ ti wà lábẹ́lé ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n. Wọ́n dẹ̀ kó wa mọ́ra, wọ́n fojú kékeré wa mú wa rárá. Agbègbè àtàjọ ń gbé lẹ́kọ̀ọ́, àtàjọ ń wà lọ́sùn, wọn fojú kékeré mú wa. So kọ́ lọ́n bá foríjì wọn, kọ́ lọ́n bá tẹ́lẹ̀ rí fún wọn.
Orúkọ mi ni Ọmọọba Ayọ̀ Ládàpọ̀, tí mo jẹ́ National Assistant General Secretary fún ẹgbẹ́ TAMPAN, ẹgbẹ́ òṣèré TAMPAN tí a mọ̀ sí Theatre Arts and Motion Pictures Producer Association of Nigeria. Màá má jọkun, màá má jẹ kóló, màá má kọ́lé onímọ̀ lọ́rùn o, ẹkún olóore o, àsúnre rere o. Ní ìrántí bàbá wa Fàsásí Ọlábànkẹ́wìn, tí gbogbo èèyàn mọ̀ sí Dágunró, ọ̀wá àráwì ẹni ọ̀wá ayédáràn, òun ni ẹ fi rí gbogbo wa tí a péjọ láti ṣe ìsìnkú wọn ní àárọ̀ òní. La gbọ́ wípé wọ́n dágbére fáyé. Tí a bá wo Dágunró dáadáa, ó jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo nílé Alájò ní ìsàlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti kópa ribiribi nípa gbígbé eré orí ìtàgé lárugẹ àti gbígbé àṣà lárugẹ bákan náà. Nínú àwọn ọmọ tí ó ti ara wọn jáde, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti di olókìkí. Inú wọn ni a ti rí Murphy Àfọlábí, inú wọn ni a ti rí Làlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wìnrìnwìnrìn wọ́n pọ̀ tá a lè máa dárúkọ. Láti 90s, early 90s ni bàbá wa Dágunró ni wọ́n ti ń ṣe àwọn sinimá tó gbóúnjẹ fẹ́gbẹ́ tí wọ́n gbà wò bọ̀. Nínú wọn la ti rí Omi Òkú, Àkàbà Dènà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè máa dárúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ ló sì ti ti ara wọn dìde. Kò sí ìgbà tí wọ́n bá fẹ́ ṣe sinimá yìí, wọ́n á wá sí ìlú Òṣogbo tó jẹ́ ìlú wọn láti wá ṣe ni. Wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ sinimá jáde. Ó dùn gbogbo àwa ọmọ ẹgbẹ́ òṣèré ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé Dágunró fi wálẹ̀ lọ. A fẹ́ ọ lóòótọ́, ṣùgbọ́n Elédùmarè fẹ́ wa jù ọ́ lọ. Ó dùn gbogbo wa lọ́pọ̀lọpọ̀. A mọ̀ wípé kíákíá báyìí lọ lọ́jọ́ òde, ṣùgbọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀, ká gbà fọlọ́run ni, torí pé Ọlọ́run sọ wípé nínú gbogbo nǹkan ká tún máa dúpẹ́. Wọ́n ya wèrè, a máa gbọ́ wípé wọ́n wá wọn, wọ́n rí wọn. Wọ́n ti sùn láyẹ̀ Olúwa wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gbogbo àwa tó kù tá a ṣì wà láyé, ẹ jẹ́ á ṣe dáadáa o, torí tá a bá ṣe láyé òun náà là á ròyìn. Kò sí ẹni tó ṣe dáadáa tí ò ní gbẹ̀san dáadáa, kò sì sí ẹni tó ṣe burúkú tí ò ní gbẹ̀san burúkú. Ní orúkọ ààrẹ mi, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, tí mò ń ṣojú fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ibi tí a ti fẹ́ ṣètò ìsìnkú bàbá wa Fàsásí Ọlábànkẹ́wìn, tí gbogbo èèyàn mọ̀ sí Dágunró, mo kí gbogbo àwọn ọmọ lókùú, mo kí gbogbo àwọn ìdílé Ọlábànkẹ́wìn wípé lágbára Ọlọ́run, iwájú tó dojúkọ kò ní bàjẹ́, bákan náà ni ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣẹlẹ̀, Ọlọ́run ò sì ní ṣe ní àkúfà.
Lágbára Ọlọ́run.
Tèmi ni Adékúnlé Abọ́lájí Ìgè, ẹni tí wọ́n ń pè ní Àdóòkú lórí níbi iṣẹ́ eré orí ìtàgé. Láàárọ̀ yìí, nígbà tí mo gbọ́ ikú alàgbà Fàsánsí Ọlábànkẹ́wìn Dágunró, èrò ọkàn mi kọ́kọ́ wá síbi ìpolongo ikú táwọn èèyàn máa ń ṣe lórí àwa ẹgbẹ́ òṣèré. Níbi tí mo wà, a bẹ̀rẹ̀ sí ní ṣe àríyànjiyàn pé irọ́ ni, òótọ́ ni, bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Kó tó di pé mo wá bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn wa lọ́kọ̀ọ̀kan èjèèjì, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ mọ̀ ni Dágunró kù. Ó jẹ́ nǹkan bàlọ́kànjẹ́ púpọ̀ àti ẹ̀dùn ọkàn fún mi, nítorí pé Dágunró ògúnnágbòǹgbò kan ló jẹ́nu àwọn ẹgbẹ́ òṣèré, pàápàá àmúyangàn wa nípínlẹ̀ Ọ̀ṣun ni ló jẹ́, tí ó wá já sí pé ikú mú lọ lójijì láàrin wa. Ó jẹ́ ẹ̀dùn ọkàn gan, ó sì jẹ́ ìbànújẹ́ nígbà tí a gbọ́. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Tí gbogbo tá a bá wò á rí i pé Ọlọ́run mú Dágunró, ó gbé wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ kan nílànà eré orí ìtàgé, tó dẹ̀ tó fi eré orí ìtàgé ṣe ọ̀pọ̀lọpọ̀ wáàsí fún àwọn èèyàn lọ́lọ́kan ọ̀jọ̀kan káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n kí Ọlọ́run kó dákun kó ṣàánú àwọn ẹgbẹ́ òṣèré. Àwọn àjálù burúkú tí ń ṣẹlẹ̀ láàrin wa, a ò fẹ́ mọ́. Kọ́lọ́run bá a mú dáa dúró, kọ́lọ́run wá wọlá títóbi ẹ̀ kó bá wa tẹ́ Dágunró sí afẹ́fẹ́ rere. Gbogbo ìlú Òṣogbo ló ti ń rọ́ yùngbàyùngbà látàárọ̀ ní bí wọ́n ṣe ń gbọ́, bí wọ́n ṣe gbọ́ ìròyìn ikú Dágunró. Ọlọ́tún wá, olòsì ń wá, káàkiri gbogbo agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn èèyàn ti ń wá láti wò pé ǹjẹ́ òótọ́ ni àbírọ́ ni. Ní agboolé Alájò la wà nílùú Òṣogbo, níbi ilé tí wọ́n ti bí Fàsásí Ọlábànkẹ́wìn Dágunró Alágìjà Oògùn. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́, gbogbo tí wọ́n filẹ̀ kọ́lọ́run mọ́.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Akínwùmí, tí gbogbo ayé mọ̀ sí Àgbàkin. Ní kúkúrú, àwọn èèyàn ti sọ̀rọ̀ tó pọ̀ bọ̀. Ọ̀gá tí ó dolóògbé yìí, ní a máa ń wá ọ̀gá tó dáa jù láyé, ọ̀gá ìjẹ́ kan. Ọ̀gá ìran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́, wọ́n gbé àwọn èèyàn lọ́wọ́ sókè. Tán bá rẹ̀ tí ó fẹ́ gbéra ńlẹ̀, wọ́n dúró láti ràn lọ́wọ́ pẹ̀lú gbogbo tí wọ́n ní. Pàtàkì jùlọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe mí lóore mọ́ni gbàgbé tí mi ò lè kà tán. Àmọ́ àdúrà mi sí Ọlọ́run ni pé kí Ọlọ́run bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gbogbo tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́. Ju gbogbo ẹ̀ lọ, a dúpẹ́ pé lójú ayé wọn àwa náà lè san díẹ̀ bọ́ àti san ẹ̀san tó yẹ ká san fún wọn tó tọ́lọ́jọ́ fi dé. So ní báyìí, iwájú tán dojúkọ, Ọlọ́run jẹ́ ó da, ẹ̀yìn tán filẹ̀ kó má bàjẹ́. Ẹ ṣé.
Ikú ò dandan ni fẹ́ni tó wáyé, ikú ò dandan ni fẹ́ni bọ́dí o. Gbogbo ẹni tó wá sáyé ni ó padà lọ sọ́run. Àwáyé ikú ó sí o, ó dá mi lójú. Ahun gbẹngbẹngbẹ ó bora ẹ̀ mọ́nú igbá, ìgbín sá fún kú ó bora mọ́nú ìka ahun. Ikú pa ahun àtìgbín níbi tí wọ́n sá sí. Ìgbésẹ̀ ní kú tí gbogbo wa gbọ́dọ̀ san. Kìnìún lọ bá àwọn ẹran nínú igbó, tó bá bínú tán ipa ẹ̀dá kan ò ká. Ìrìn lákàtàbù nǹkan tí ń fọwọ́ jáwógi, tó bá fárígá ta lẹni tó lè dúró. Bí kú ti burú tó, ikú pa gbogbo wọn, àtẹranko àti ènìyàn ló ń bẹ̀rù ikú. Ah, ikú pa Dágunró, akọni ẹ̀dá, olókìkí èèyàn láàrin ẹgbẹ́ àwa òṣèré. Fún ìgbà pípẹ́ pípẹ́ síwájú, a lè gbàgbé ẹ̀. Tó bá ṣe pé ikú ṣe é dá dúró ni, dágun dúró kì bá dákú dúró, ṣùgbọ́n kò ṣeé ṣe. Gbogbo ẹgbẹ́ òṣèré yìí bá parapọ̀ ká dá ikú dúró kó má pa Dágunró, ṣùgbọ́n kò ṣeé ṣe fún wa. Ṣùgbọ́n ó ju gbogbo ẹ̀ lọ, èmi Hamid Tijani Akínládé, tí gbogbo èèyàn mọ̀ sí Àtúnkòsí, mò ń dárò lẹ́yìn Dágunró. Kọ́lọ̀ ń kọ́ dẹlẹ̀ fún yẹ̀pẹ̀ burú, kọ́lọ̀ ń kọ́ mu kúrò lójú rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.